Bó bá ṣe jẹ́.
Nítorí Juma àti Priscilla, ààrẹ Tanzania ń bọ̀ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ayẹyẹ ìgbéyàwó Priscilla Àjọkẹ́ Òjó, ọmọ bíbí inú arẹwà òṣèrébìnrin ilé wa ní Ìyábọ̀ Òjó àti ọkọ ẹ̀ Juma Jux, ọkùnrin olórin hip hop ilẹ̀ Tanzania tó máa wáyé lẹ́kọ̀ọ́ ṣe ń kanlẹ̀kùn. Gbogbo ọ̀nà làwọn tọkọtaya náà ń wá láti jẹ́ kí ọjọ́ ẹ̀yẹ wọn yìí jẹ́ èyí tí gbogbo ayé yóò máa sọ. Lára ìgbésẹ̀ láti mú kí ìyàwó tó jẹ́ ìtẹ̀síwájú sáwọn èyí tó ti ṣe lórílẹ̀‐èdè Tanzania yìí lárinrin, kó sì tún jẹ́ àrà ọ̀tọ̀ tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀‐èdè Tanzania tẹ́lẹ̀ Jakaya Kikwete ní ilé rẹ̀. Nínú fọ́nrán ọ̀hún ni wọ́n ti kúrò nílé wọn tí wọ́n mórí lé ilé ààrẹ Jakaya àti ìyàwó ẹ̀ Mama Salma Kikwete, tó gbà wọ́n lálejò rẹpẹtẹ tó sì mú wọn yí ilé ńlá tó dàbí ààfin kiri. Ìdí pàtàkì tí wọ́n ló gbé àwọn tọkọtaya yìí lọ ní láti lọ́ọ́ bẹ ààrẹ àná láti jẹ́ àlejò pàtàkì níbi ìgbéyàwó tí yóò wáyé lẹ́kọ̀ọ́ lóṣù kẹrin ọdún yìí. Yàtọ̀ sí ààrẹ náà, inú ìyàwó rẹ̀ pàápàá dùn láti gbàlejò tọkọtaya tuntun náà. Bí ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún ṣe ń mú wọn yípo ilé ló ń fi oríṣiríṣiì nǹkan hàn wọ́n pẹ̀lú àlàyé lórí rẹ̀. Ká rántí pé nínú oṣù kejì ọdún yìí ni wọ́n ṣe ìgbéyàwó nílànà ẹ̀sìn mùsùlùmí lórílẹ̀‐èdè Tanzania, níbi tí Priscilla ti yan orúkọ tuntun tí yóò máa jẹ́, ìyẹn Adisat Mkambala. Bákan náà ni ọkọ ìyàwó yìí tún fún ìyàwó rẹ̀ ní òrùka olówó iyebíye láti fi bẹ̀bẹ̀ fún un pé kí ó fẹ́ òun ní ìgbà kejì níwájú àwọn ẹbí àti àwọn èèyàn ìyàwó rẹ̀ ní àyájọ́ àwọn olólùfẹ́ Valentine ní òkú ọ̀túnla. Lẹ́yìn èyí ni wọ́n tún lọ sí kóòtù láti lọ́ọ́ ṣe ìgbéyàwó alárédè. Ìkejì ìgbéyàwó yìí, èyí tí yóò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ń palẹ̀ rẹ̀ mọ́ lọ́wọ́ báyìí. Èyí ló sì mú kí àwọn tọkọtaya náà lọ bá ààrẹ tẹ́lẹ̀ nílùú ọkọ rẹ̀ láti fi ìjókòó wáyé wọn sí.